Mo kí ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, l'Amẹ́ríkà, ní United Kingdom, Canada, gbogbo Yúróòpù, apá Asia lọ́hùn-ún, gbogbo yín pátá la kí. Àmọ́ rírì yín nílẹ̀ adúláwọ̀ wa, a ò ṣàìkí yín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mú wa pẹ̀lú lámèyító àwùjọ, ọmọọba ni wọ́n jẹ́, ọ̀mọ̀wé sì ni wọ́n tún jẹ́. Mo kí yín, Ọmọọba Adé Àlàó.
Ẹ ṣé púpọ̀, a dúpẹ́ o.
Ẹ ṣeun.
Ojú tí ẹ̀yin ará ilé fi ń wò wá, etí tẹ́ fi ń gbọ́ wá àti ọpọlọ tí ẹ fi ń ṣe àtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ wa àti àwọn ọ̀rọ̀ tó lọ lẹ́yìn agbára Ọlọ́run, èṣù ò ní bàjẹ́ o.
Àmín.
Ẹ ṣé púpọ̀.
Àmín. Ẹ ṣeun. Fídíò tó jáde káàkiri, bàbá 81 tí wọ́n ní wọ́n gbà wọ́n ní ṣé ₦80 million bí 81 million, pé àwọn lọ sí Canada, àwọn lò 41 years àbí 42 years lọ́hùn.
Bàbá professor.
Bàbá professor, ọmọ ìyàwó àwọn kú mọ́ ọmọ tó fẹ́ bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ yẹn, àṣírí ti tú, wọ́n ní afẹ́fẹ́ ti fẹ́.
Àti rí fùrọ̀ adìẹ.
Àwọn tó jẹ́ mọ̀lẹ́bí ìyàwó, ọmọ, ọmọ ọmọ, gbogbo wọn ti yọjú sí Àgbàlá Gabriel. Ṣùgbọ́n ibi tí mo kọ́kọ́ ti fẹ́ bẹ̀rẹ̀ ni wípé ìgbà tẹ́ ẹ rí fídíò yìí kó tó di pé àṣírí tú Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ǹjọ́ ní n tó wá sí yín lọ́kàn?
níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Tó wá sí mi lọ́kàn pọ̀ o. Kí n sọ tòótọ́ níwájú Ọlọ́run àti ènìyàn, mo fẹ́ lè ké, ṣùgbọ́n nínú mi lọ́hùn, kinní kan ń béèrè lọ́wọ́ mi pé tẹ́ ẹ bá rí bàbá 83 years tí ò lọ́mọ, tí ò níyàwó, story yẹn gbọ́dọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àgbì lè báwa tá àti ẹ̀ tí tó etí yìí, tábà débi kan sì ta ní àníyàwó àlọ́mọ, ṣé bachelor nìkan pè wá ni, àbí bí bàbá wa ti sọ, àbí guy man, Àbí playboy?
àbí playboy?
So mo wá bẹ̀rẹ̀ sí í rò ó, mo bẹ̀rẹ̀ sí í fura pé this man should tell us something more. Kí ló ṣẹlẹ̀ sọmọ àtìyàwó àti iṣẹ́ ẹ̀? Tẹ́ ẹ bá rántí, bàbá yẹn náà nígbà wọn ti gbá òun, kò sí nǹkan kan lọ́wọ́ òun mọ́, òun ti di ẹdun arinlẹ̀. Mo wá wò wípé gbogbo ọdún tó lò ń Canada, ìkíní, ṣé kò lọ́rẹ̀ẹ́ Canada tó lè send owó sí? Ṣé kò níbi tó ti ṣiṣẹ́ tó ti lè gba ẹ̀tọ́ kan? Ẹni tó ti di professor tó ti lè rí 80 million, professor of heuristic,
tó ti bá ṣe sọ.
Tó ti lè wá mi tí mo spell heuristic yẹn gan dì sí débi pé màá lè wá discipline yẹn. Ṣùgbọ́n tí mo wá wò ni pé téèyàn bá lè bàṣẹ́ dé báyìí, àwa náà tá a bẹ̀rẹ̀ ìjẹta yìí, alọ́mọ tá a ti tó, tá a ti bá ṣiṣẹ́, tá a ti fàgòkè, tá a ti ràn lọ́wọ́, tá a lè pè pé wájọ àbúrò mi o, lójó báyìí báyìí ni mò ń là kọjá o. Kò lọ́rẹ̀ẹ́, kò lálábàáṣiṣẹ́ pọ̀, kò ní alájọgbé ní Canada tó wà náà, kò lẹ́nìkan tó jọmọ ìlú. Báwo ló ṣe dé Canada tí ò fi lè padà lọ? Then kí ló kà mọ́ Nàìjíríà tí ìjìyà ayé yìí fi jà ní Nàìjíríà? So gbogbo àwọn nǹkan ẹni mo wá rò, ṣùgbọ́n gbà tí ó jẹ́ pé ilé iṣẹ́ ìhìnrere Àgbàlá Gabriel ló gbé jáde.
Àgbàlá Gabriel.
How many years? 48 years. Èyí ń lọ 48 years. Gbogbo tó wá ṣe Nàìjíríà, wọ́n dẹ̀ sọ́dọ̀fọ́.
Mo wò pé wẹ́ bí ẹ̀mí ara ò bá tiẹ̀ sọ fún Àgbàlá Gabriel, ẹ̀mí Ọlọ́run ó ti sọ fún wọn pé òótọ́ ló ń sọ kán tó gbé jáde, lórí ìgbàgbọ́ tí mo ní nínú Àgbàlá Gabriel.
Òun lẹ́yìn ò ṣe question.
Òun ni mi ò ṣe kúkú wá further question. Mo ṣe wá gbà pé tágbàlá Gabriel ti sọ yìí, òótọ́ ló máa jẹ́.
Ẹ ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ́yìn báyìí, àkàrà ti tú epo.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ ti padà fojú mímu hàn, ẹ̀kọ́ ti fojú mímu hàn lọ́wọ́ yìí. Bàbá yẹn, àwọn kan ní àgbàlagbà ló ń ṣe wọ́n, bóyá wọ́n gẹ́tì ara wọn mọ́ bóyá rán, bóyá gbá, bóyá wo, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí sọ ṣàlè ní tó ń ṣe bàbá yìí nìyẹn.
Wọ́n ń jarán ni. The man look composed. Ìjókòó bàbá yẹn kò jọ ẹni tó ń jarán. Ọ̀rọ̀ ẹ̀ ó look systematic, ó tẹ̀léra wọn.
Ìsúnwájú ẹ.
I'm the only professor of heuristic in Africa.
The only professor of kini?
Heuristic education.
Heuristic education ní West Africa.
Africa.
Ní Africa.
Àti Asia.
Àti Asia. Ẹ̀yin nìkan ní.
Professor of heuristic education.
Kí ló ń jẹ́ heuristic education?
That is accurate perception of reality.
Accurate perception Of reality.
Of reality. Yes.
Ẹ̀yin náà lẹ́mọ̀. Ìyé mi náà.
Then àwọn nǹkan tó ń sọ, ó look planned, tó fi máa jẹ́ kéèyàn Well planned, tó fi máa jẹ́ kéèyàn rò wípé bó ṣe ń ṣẹlẹ̀ ló ṣe ń sọ ọ́.
Well planned.
Àwọn bí ó ṣe ń dáhùn béèrè jẹ́ kémi rò pé sense ẹ̀ ṣì wà. Fún àpẹẹrẹ, ìkànnú fídíò tí mo rí, wọ́n béèrè, wọ́n ní, "Bàbá, kí ló ṣẹlẹ̀ sọmọ yín? Só sọnù ní àbọ̀n kú?"
Ẹ ní sí bàbá yìí ò bímọ ni? Bàbá ò bímọ. Ó dẹ̀ pé ọmọ kan lẹ́lẹ́bí.
No, ìgbà tí ìyàwó mi fẹ́ bímọ.
Ń gbọ́ fẹ́ bímọ.
Ló kú. Ọmọ náà kú.
Ọmọ náà kú. Bí àárọ̀ ìbàbá ò lọ́mọ kankan láyé. Ẹ wá imagine. Ẹ̀yin èèyàn, ẹ pray o. Mo délẹ̀ kan, obìnrin kan ṣe báyìí. Mo ní, "Ọ̀gá, lọ pray. You pray here, you don't do like this." Má tọwọ́ sí yẹn. Èèyàn ń tẹ́wọ́ sí mi, èmi gan ń tẹ́wọ́ sọ́lọ̀.
Àbí báwo gangan ló ṣe di aláìlọ́mọ?
Kò dẹ̀ ń ṣe ẹ̀kan náà béèrè gan-an.
Bàbá wa ń sọ pé "Ọmọ mi kú, ó sàn ju ọmọ mi nù lọ." Kí ni ó rò débi yẹn tí bàbá ò tí ì gbàgbé pé ọmọ tó kú sàn ju ọmọ tó nù lọ, tí ò fi lè dáhùn béèrè yẹn pàtó, tó fi jẹ́ òwe ni wọ́n fi dáhùn? Ìkan nínú ọ̀nà tá a máa ń gbà dodge question, òun náà ni òwe.
Ní bàbá yẹn lò.
Mo ti sọ níbì kan rí, bí ẹ bá rojọ́ lọ látàárọ̀ títí títí, ẹ mọ nǹkan tí ọmọ ẹni máa sọ, aláfi sùúrù.
Bẹ́ẹ̀.
Kí ni ká ṣe sùúrù sí? Kò ní sọ. So mo rí i pé the thing has been well planned. Bàbá yẹn ò jarán. Mo tún wá ráwọn kankan tí mo tún fi lè fìdí ẹ̀ múlẹ̀ pé bàbá yẹn kì í jarán. Bóyá àwọn kan ò tí ì rí, mo dẹ̀ mọ̀ pé àwọn kan wá ti rí ṣáájú mi. Àwọn kan tó ti wá dìde nílọrin pé bàbá gbowó lọ́wọ́ àwọn, pé káwọn wá sí Nasarawa.
Nasarawa,
Ó gbà lọ́wọ́ bọ̀dá tó ń sọ̀rọ̀, bọ̀dá yẹn ló gbà lọ́wọ́ ìyàwó ẹ̀gbọ́n òun, ó ló gbà lọ́wọ́ ẹ̀gbọ́n òun.
DSS.
Wọ́n tún wá ní ẹnìkan, màmá kan, retired DSS ni, ó tún gbà lọ́wọ́ ẹ̀. So definitely, ẹ jẹ́ kí n sọ wípé àránkọ́ o, planned scam lèmi rò sí. Ọlọ́run.
So Scammer ní bàbá báyìí.
Old scammer, bóyá àwọn.
Ọ̀gá ọ̀gá ó ti wọ́n ti filẹ̀.
Ah, bàbá Irọ́, wọ́n ti gbó sínú scammer ni mo fẹ́ sọ.
Ẹni fi ṣe scammer lẹ̀.
Kódà mo bẹ̀rẹ̀ sí rò pé professor yìí gan tá à ń pè wọ́n yìí náà, bóyá quote wà níbẹ̀, bóyá wọ́n bá kọ, bóyá wọ́n máa quote ẹ̀, torí I've not seen anything professorial. Mo sọ́rí láti sọ o, nínú gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí.
Ó dáa, ẹ jẹ́ ká wá ti bí wò ó, torí ó ṣe pàtàkì lórí àwọn ètò yìí ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Inú mi dẹ̀ máa ń dùn gbogbo àwọn olólùfẹ́ wa tí wọ́n ń pè wá, tí wọ́n sọ pé àwọn máa ń rí ọgbọ́n mú níbi tọ́rọ̀ dé yìí. Nígbà tí wọ́n gbé àwọn ọ̀rọ̀ yìí wá sọ́dọ̀ Àgbàlá Gabriel, onírúurú ọ̀rọ̀ bẹ́yẹn náà máa ń gbé wá, náà máa ń gbé wá, tí Àgbàlá Gabriel sì máa ń gbé síta láti fi ṣe ìrànlọ́wọ́. Intention Àgbàlá Gabriel ni pé káwọn ran àwọn èèyàn ní ọwọ́, ó sì dà bẹ́ẹ̀. Nírú àwùjọ wa, a lè ka àwọn tí wọ́n ti jàǹfààní látara dé yìí. Irú wíwá tí bàbá yìí wá wá, ṣé a wá fẹ́ ní Àgbàlá Gabriel ò ṣe dáa tó ni, àbí wọ́n ṣe dáa púpọ̀?
Ẹ jẹ́ kí n má lọ bí ṣe dàbí ṣe àìṣe dà, nítorí Bíbélì ní kí a má ṣe dáni lẹ́jọ́, kí a má bàa dá wa lẹ́jọ́.
Lẹ́jọ́.
Ẹ jẹ́ kí n kàn wo kí làwọn tó ṣẹlẹ̀ tí mo rí, kí wá fìdájọ́ lẹ̀ fún àwọn èèyàn wa nígbà tí wọ́n nínú comment section wọn. Níjọ́ tí mo kọ́ wo fídíò yẹn, ẹ̀rù Ọlọ́run bá mi, torí ibi tí mo ti bẹ̀rẹ̀ sí ní rí pé bàbá Àgbàlá Gabriel ń wàásù lọ́wọ́, àbí bàbá yẹn wá, wọ́n wá sọ àwọn àsọtẹ́lẹ̀ kan pé ẹnìkan wà bí tó ti sọ gbogbo nǹkan nù mí lè sọ bọ́n ṣe sọ. Létà ni bàbá yẹn wá jáde pé gbogbo ohun tó ní láyé ti parun pọ́n gbà òun, mò ń gé kúrò ni o. Àgbàlá Gabriel wá ń tà láti sọ pé àti kò fa nílẹ̀, Ifá ti ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run tó jáde bá ìtàn ìgbésí ayé bàbá yìí mu. Àgbàlá Gabriel wá ń sọ ní ìsọ pé bí gbèsè ayé bàbá yìí ti rí tó dá mi lójú nìyẹn, nítorí pé èèyàn Ọlọ́run ló sọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pẹ̀lú èmi náà gbàgbọ́. Nígbà tí mo wá ń wọ.
Ẹ má bínú láàrin yẹn, ẹni wọ́n ń sọ bígbà tó dá wọn lójú.
Pé ẹ wo bọ bàbá yìí.
Ẹ fún alápẹ̀rẹ̀.
Wọ́n wá sọ bí mo bá ṣe tán, tí mo bá wo fídíò ẹ̀, máa rí Bóyá èyí náà dẹ̀ ti rí. Wọ́n wá ń sọ pé kán wo ọkùnrin yìí o, gbogbo tó ní ìyọdún báyìí ló ti lò ní Canada, gbogbo tó ní ti parẹ́, kò ní nǹkan kan, kò ṣe nǹkan kan. Mò ń
Bí wọ́n ń sọ bí ìdánilójú lẹ́yìn ìgbà tí wọ́n ti gbọ́ tán.
mò ń fi ohun tèmi gbé kalẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti gbọ́ tán. Ṣùgbọ́n gbà tí àwọn nǹkan wá bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀, ìbéèrè kan wá wá sọ́kàn mi pé bí àbá tiẹ̀ ṣọdẹ rí amẹ́sẹ̀ kò lọ, àwa náà ti ṣiṣẹ́ Olúwa dáadáa nínú ilé Ọlọ́run. Mo rántí pé àṣekèrè jù báyọ̀ tí àbá lòun ní testimony, kó o tó lọ give testimony ẹ̀ nínú ṣọ́ọ̀ṣì, wàá ti pàdé àwa bíi méjì àbí mẹ́ta kan nínú ọ́fíìsì, ó ti fẹ́ sọ testimony ẹ̀, a ti fẹ́ gbé yẹ̀wò pé ṣé testimony ni àbí ìtàn àròsọ. In fact, ó lè débi pé a fẹ́ rí evidence pé Ọlọ́run ṣe nǹkan tó ní Ọlọ́run ṣe, ká má bàa dàbí òpùrọ́ lójú àwọn èèyàn. So mo wá wò pé ṣé a lè sọ pé ìbílẹ̀ bí bàbá yìí ṣe sọ̀rọ̀ náà ni Àgbàlá Gabriel gbé jáde ni, àbí wọ́n ti bá a jókòó one on one, then àbí wọ́n ti fi ọ̀rọ̀ yìí lọ amòfin tàbí àwọn tó ń ṣe ẹ̀kọ́ nípa àwọn ìmọ̀ oríṣiríṣi tán lè bá wọn yẹ ọ̀rọ̀ yìí wò pé
Pé kán tó wá gbé jáde àbí?
bí kàbá rojọ́ ẹ̀ka kan ní ọ̀rà pé kán tó gbé jáde. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, àtèmi náà pàápàá, wọ́n ṣe gbọ́rọ̀ jáde àti gbà pé èèyàn Ọlọ́run ti sọ̀rọ̀, àfi ká máa èmi náà ti sọ fún yàn àtẹ bá rí bàbá iye kan àti mi kan dídì pè mí, ṣé o rí bàbá báyìí báyìí báyìí? Mo ní mo ti rí látàná sí máa á báyìí, Ọlọ́run màmá gbà wá o. Ọ̀pọ̀lọpọ̀ ti dájọ́, obìnrin ò mà dáa o, èèyàn ò mà dáa o, wọ́n ti bú oṣó ilé, wọ́n ti bú àjẹ́ ilé, kí àwọn ìtàn míì tó máa yọ. Ṣùgbọ́n mo gbà pé bàbá Àgbàlá Gabriel mi dá wọn lẹ́jọ́, wọ́n ti sáré gbé ọ̀rọ̀ yẹn síta ní ìgbéjáde pé àwọn ní ìdánilójú lórí ẹ̀.
Ojú ẹsẹ̀ ganan ti ń dáwó, àwọn kan ti ń dáwó fún oúnjẹ, owó oúnjẹ, owó gbá.
Ojú ẹ bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa dá bẹ́ẹ̀ ni, nítorí pé èèyàn Ọlọ́run ti sọ̀rọ̀.
Ẹ má sunkún, ẹ má sunkún, ẹ ní láti sunkún, ẹ má sunkún, ẹ gbọ́, ẹ má sunkún, ẹ má sunkún. Kí ló kú yín kú báyìí?
Mílíọ̀nù gbà mí.
Wọ́n gba yín ní 80 million. Ẹ ṣe dé Nàìjíríà.
Bẹ́ẹ̀ ní Mọ́kọ́lá.
Wọ́n gba yín ní Mọ́kọ́lá. Ọmọ Nàìjíríà gba yín ní ₦80 million. Kí iṣẹ́ bá wọn dòwò pọ̀ ń jẹ́ fún wọn lówó ni.
Ìwé tí mo gbé fún wọn ní ìwé wáyé.
Ìwé tẹ́ ẹ gbé fún wọn.
Kán bá mi.
Kán bá yín publish ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Google àti Amazon fẹ́.
Ẹ́
Google àti Amazon fẹ́ ràn mí lọ́wọ́.
Òkúta tán ṣe prayer fún wa láàárọ̀.
Àwọn ẹni á jẹ fún wọn. Ẹ ṣe dùgbà. Àwọn náà á jẹ fún yín láàárọ̀.
Láti ìjẹrin mi ò tí ì jẹun.
Láti jẹrin ẹ̀ jẹun. Ẹ bá fún bàbá yìí ní change, ẹ bá fún ní nǹkan. Ẹ bá ní 200, ẹ bá ní London, ẹ bá ní 500, ẹ bá fún wọn. Fẹ́mi náà 500, ẹ bá ń fún wọn náà. Fẹ́mi náà fún 500. Abẹ́ ìgbà wọ́n ti fún yín, wọ́n fún yín. Ẹ má sì ẹ má kù má fún mi lówó sẹ́yìn tó ní fún mi.
Ètí èèyàn Ọlọ́run sọ, a lè wádìí ẹ̀ wò. Tó bá jẹ́ èèyàn Ọlọ́run tòótọ́ ló sọ̀rọ̀, a lè wádìí ẹ̀ tá à ní doubt sí, a máa dáwó yẹn nítorí pé a gbàgbọ́ pé oore tá a ṣe yìí, Bíbélì ní ìbùkún ni fún àwọn aláàánú, torí wọn ó rí àánú gbà. Àwa náà dẹ̀ wọ́n àánú, á sáré ṣe.
Ó dà, ṣé tẹ́ wá ń sọ báyìí ni wípé Àgbàlá Gabriel nílò láti sán ṣòkòtò wọn nípa bóyá àwọn fídíò tí wọ́n ń gbé jáde nípa ìrànilọ́wọ́? Ṣé mọ̀ pé èmi ò rò, èmi báyìí mo rí bíi pé n tó dáa ni wọ́n ń ṣe, ó sì dáa, ṣùgbọ́n kí lẹ̀yin rí sáàrin yẹn?
Ẹ jẹ́ kí n kọ́ rí bẹ́ẹ̀ tí rí pé n tó dáa ni wọ́n ṣe. Mo dẹ̀ gbàdúrà pé ipá ò ní kún wọn.
Àmín.
Orí ò ní ba orúkọ àti iṣẹ́ ìránṣẹ́ wọn jẹ́.
Àmín, wọn ní jábọ́.
Ṣùgbọ́n Yorùbá ní èké dáyé, àṣà dá pòmù.
Àṣà dàpọ̀ mu.
Ìlú dáadáa la pò mọ́, wọn dẹ̀ ń ṣèké bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n mo wá rí i pé tí nǹkan bá dé tó péré ẹ̀ gan ní áńgẹ́lì tó bá sọ̀rọ̀ fún wa Nàìjíríà ń sìn, ó yẹ ká gbé yẹ̀wò.
Níbi tọ́rọ̀ dé Nàìjíríà ń sìn.
Níbi tọ́rọ̀ dé Nàìjíríà ń sìn.
Béèyàn kan bá dé, ká gbé yẹ̀wò tó sọ pé kinní kan ṣe kinní.
Bíbélì gan ni ká máa dán gbogbo ẹ̀mí wò.
Bíbélì tún sọ pé ẹ wádìí ohun gbogbo dájú.
Dájú ká di òtítọ́ mú. Ó dàbí pé tí bàbá bá fẹ́ gbọ́ ọ̀rọ̀ àwa òpè báyìí, wọn ò ní sáré máa gbé wọn. Ṣé rí ní tó ń ṣe bàbá Àgbàlá Gabriel ni pé ìjìyà àwọn èèyàn ń ta wọn lára. Wọ́n fi ìtara ṣe iṣẹ́ pé Ọlọ́run o, èèyàn ní gbé iṣẹ́ ayé ẹ̀ rí báyìí, ẹ jẹ́ ká ṣoore fún un. Ìgbà tí mo wo fídíò yẹn lọ, mo tún confirm ọ̀rọ̀ yìí pé kí ló tiẹ̀ ṣe tó fi dàbó ti dà yẹn. Bàbá ń gbọ́, ṣùgbọ́n wọ́n sì bá a bẹ̀bẹ̀ nítorí pé wọ́n fẹ́ ìdáríjì fún un. So ìtara, kí ni a lè ṣe láti ran ìkan ara wa tá a rí pé ó wà nípò tí ò tọ́, ó kí la lè ṣe láti ràn lọ́wọ́?
Lọ́wọ́.
Ó kún iṣẹ́ wọn. Ṣùgbọ́n nígbà míì àwa kéré láti gbà wọ́n nímọ̀ràn, ṣùgbọ́n lágbára Ọlọ́run, ẹ̀mí mímọ́ Ọlọ́run yóò túmọ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí sí bí yóò ṣe dà. Bíbélì ní yára láti gbọ́rọ̀, lọ́ra láti fèsì.
Lọ́ra láti fèsì.
Tí wọ́n bá ti ń sọ̀rọ̀ fún wọn, kán máa ro ọ̀rọ̀ yẹn pé yára láti gbọ́rọ̀. Tó bá wá sọ tán kan ní Okay, next program tá a bá nírọ̀lẹ́ tàbí láàárọ̀ ọ̀la, màá sọ̀rọ̀ yín, ẹ jẹ́ á pàdé lọ́fíìsì tá a bá parí program.
Lọ́ra láti fèsì.
Tá a wá jókòó tán, wá analyse ẹ̀, bóyá wọ́n wá ní committee tó máa vet irú ẹ̀, tàbí tán léèyàn méjì tán lè pè. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá rí báyìí, màá ní ó yẹ kán pé bóyá bíi lọ́ọ̀yà kan àti ẹni tó mọ̀ nípa ètò ààbò,
Pé ká lè fojú òfin náà wò.
kán bá wa fòfin wò ó, kán bá wa fi ààbò wò ó, kán bá lẹ́ni tó ṣe àwọn tó ṣe psychology, kán bá wa wò ó pé kán bá wa béèrè béèrè lọ́wọ́ ẹni yẹn. Tó bá ti já bútú ẹ, kán tọwọ́ bá pò iye tásọ̀ tọ́lọ́ bá fún wọn, ẹ gbà bàbá, owó ọkọ̀ yín rèé, iléyá.
Ẹ máa lọ.
Ó dáa. Iṣẹ́ rí, àgbàlagbà ò ní rí ẹ mọ́ kó di àfẹ́.
Àgbàlagbà ò ní rí ẹ mọ́ kó di àfè.
So inú mi á dùn tí wọ́n bá lè máa ṣe bẹ́ẹ̀. Mo dẹ̀ rò pé bóyá wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ náà, bóyá eléyìí bọ́ sí sáìdì ibi tó bọ́ sí ni.
Àwọn kan sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tẹ́ sọ yìí ni o. Wọ́n ní tán bá wo ọ̀rọ̀ Muyideen, wọ́n ní ẹni lẹ̀lẹ̀ tó gbé rẹ̀ gun kinní ni bọ̀dá Muyideen àbí.
Bọ̀dà Muyideen yẹn.
Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ sì rí bẹ́ẹ̀, wọ́n ní tó jẹ́ pé àwọn àyẹ̀wò kan ń wáyé, wọ́n ní irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ò ní máa sábà ṣẹlẹ̀, á túbọ̀ dínkù. Níbi tí ọ̀rọ̀ wá dé yìí gangan, ẹ ti fún wọn láwọn àmọ̀ràn pé kán máa túbọ̀ gbé àwọn irú àwọn ìgbésẹ̀ bẹ́ẹ̀ yẹn, pé kí wọ́n yan bí àwọn committee, àwọn ìgbìmọ̀, àwọn tí ó máa lè bójú wo àwọn ọ̀rọ̀ tí wọ́n tó wá gbé síta láti fi ṣèwádìí pé ṣé pé ní fẹ́ scam àwọn èèyàn.
Bó bá ṣe é ṣe kán yan kọmitì ìgbìmọ̀. Bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀ pé ẹlòmíì á máa wò pé Ọlọ́run kú ṣeun, tá a bá ti dọ́dọ̀ bàbá Àgbàlá Gabriel, tá a bá ti gbé síta ń sìn, àwọn èèyàn á ṣèrànlọ́wọ́ látòkèèrè, látòkè òkun, láti ilé, láti ẹsẹ̀ kùkú.
Àgbàlá Gabriel. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ọ̀rọ̀ rèé láàárín yẹn, ibi tọ́rọ̀ wá dé yìí, àwọn kan ní wọ́n tiẹ̀ ti ń abuse ọ̀rọ̀ mímọ̀ ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn nílẹ̀ yìí. Àwọn nítorí ìdí èyí, àwọn èèyàn gan ò fẹ́ turn up láti máa ṣe ìrànlọ́wọ́ fáwọn èèyàn mímọ́. Kí ni àwọn ewu tí ó lè ní? Kí làwọn àǹfààní tó lè ní sà?
Ṣe rí ewu tí ó ní ni pé nígbà tí ìrànlọ́wọ́ bá tọ́ sí èèyàn, tá a bá sọ àánú inú tán pátápátá, ẹni tí ìrànlọ́wọ́ tọ́ sí yẹn àní ṣe fún.
Ẹni tí ìrànlọ́wọ́ gangan wá tọ́ sí kò ní lè ṣeé ṣe fún un.
Ẹ jẹ́ tó wá pa òwe àdọ́wọ́pa kan. Ọmọ tó ṣẹ̀yà ẹ̀, tíyá ẹ̀ náà tó lé síta, àwọn bá ń tọ́ ọmọ mi á tẹ́wọ́ gbà ń ta. Tá a bá wá ṣàánú fún un, á wá ráwọn onímọ̀ràn tó bá darapọ̀ mọ́ wa, tá a bá jọ ṣe báyìí, tá a jọ ṣe báyìí, wàá máa rówó. Ó wá lè lọ darapọ̀ mọ́ adigunjalè tàbí agbénipa. Ṣe bẹ́ẹ̀ environment àti àdúgbò tó wà yẹn náà ni ó ti máa ṣiṣẹ́. Ṣẹgbà wa tá a ṣèrànlọ́wọ́, tá a ro nǹkan ìrokúrò, ṣẹgbà padà wá pín nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn àǹfààní tó wà ńbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ tí ò bá rí ṣe nípa scam, nípa ẹ̀tàn, ó ṣeé ṣe kó ronú pìwàdà, kó rí i pé ẹ̀tàn ò pé. Àwọn èèyàn wá ń ṣe scam nítorí pé ó pé, nítorí pé wọ́n ń jẹ, wọ́n ń rí jẹ níbẹ̀.
Wọ́n ṣe scam torí pé ó pé.
Ẹ rí èèyàn, wọ́n sọ̀rọ̀ Hushpuppi nígbà yẹn, mo wo ohun tó ní. Wọ́n tún sọ̀kan náà Nàìjíríà, mi ò rántí orúkọ ẹ̀ mọ́. Ní Nàìjíríà yìí tán mú, wọ́n ti mú lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, wọ́n tiẹ̀ ló ti ń plead fún bóyá bargain àbí kinní kan sìn, tó jẹ́ wípé ẹ̀tàn ni wọ́n fi di olówó. Ìyẹn ni bóyá ká sọ pé ìyẹn ni òṣìṣẹ́ ò lè jẹun kánú, tí ẹṣẹ́ wa ti dàbí ọ̀lẹ.
Ọ̀lẹ.
Tó ń bá lọ patí àbí tí n bá wo fídíò, tí mo bá rí èèyàn kan tó náwó tó náwó tí mi ò mọṣẹ́ tó ṣe, máa wá wò pé wọ́n lọ ṣebí iṣẹ́ tá à ń ṣe lélẹ́yìí náà ń ṣe. Mo mọ iye owó mi lóṣù. Ẹni tó ní ọjà tó pọ̀ jù l'Abẹ́òkúta, Mo mọ iye tán ta ọjà ń bẹ̀. Ó dẹ̀ ṣeé ṣe ńgbà míì kémi náà lọ ra kankan lójú dọ́sì, kí n wá ògbà sáwọn tó ń ta kiri, èrè ₦200 náà ń jẹ lórí ẹ̀. Èrè ₦200 wá jẹ́ lọ́nà 400,000, àwa di bí 800,000, àwa kò lọ party weekend wa lọ máa ná.
Láíláí.
Láéláé. So àwọn yẹn ni àwọn àìdá tó wà nídìí ẹ̀. Bàbá ti rẹ́nìkan tó ń náwó, tàbá ti rẹ́nìkan tẹnu ẹ̀ dùn, àti gbà pé bàbá rere, bàbá sà tẹ̀mí mọ́lẹ̀ kó kọjá. Kò rí bẹ́ẹ̀ o, ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbẹ̀ẹ́.
Ó lẹ́gbẹ̀ẹ́. Ah, ọ̀rọ̀ wa rèé báyìí o, àmọ̀ràn fún gbogbo àwọn èèyàn jákèjádò lásìkò yìí, pàápàá àwọn tí wọ́n mọ torí dàbí táwọn gbájúẹ̀ yìí, wọ́n sábà máa ń gbé ìbò.
Wọ́n kọ́ ni.
Àmọ̀ràn sà.
Ṣé ẹ rí, kì í ṣe ìbò náà gbọ́, oratory ability náà kọ́kọ́ ń kọ́. If you serve God, you will not suffer. If you go, if people wonder why you don't wonder, you are enjoying the wonder of the wonderful God. Àwọn simile, àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni wọ́n kọ́kọ́ ń kọ́.
Exaggeration.
Wọ́n á gbé oríṣiríṣi dára wọn, wọ́n á wá rí i pé ibi tí wọ́n ti ń sọ̀rọ̀, bí ẹ̀ bá fura, wọ́n ti fi gbólóhùn tọwọ́ bọ̀yàn lọ́pọ̀lọ́. Wọ́n dẹ̀ wá ní target. Wọ́n à ní lọ sí ọ̀dọ̀ pásítọ̀ àbí wòlíì tọmọjọ́ rẹ̀ ojú méje lọ. Wọ́n wá lọ ságbà yìí, wọ́n á ti wá wò pé bí n bá tiẹ̀ ṣe kan yìí kó tó yíwọ́, tó bá jẹ́ hundred hundred naira náà ń dá fún mi, mi fẹ́ dárúkọ àwọn churches ńláńlá, pé tí wọ́n bá kàn wò ó kankan dẹ̀ lọ jẹ́ hundred hundred naira náà ni wọ́n dá. Mo bẹ́ẹ̀ nìkan dá pàrà kan, fíìmù ló ṣe. Wọ́n á ní ṣé o fẹ́ ta fíìmù gan? Ó ní ẹ. Wọ́n á dárúkọ ìránṣẹ́ Ọlọ́run kan ní church ní ìkan náà àwọn ilé Ọlọ́run ládùúgbò. Mo ní ṣé o lè lọ fún bàbá jí o ṣọ́ọ̀ṣì báyìí báyìí? Mo ní bargain mẹ́ta ló fẹ́ ṣe, pé ìkíní, kí bàbá daddy kan máa lọ kọ́kọ́ rọ̀ amú cassette yẹn, kọ́kọ́ pa mọ́ báìbù wọn kan máa lọ, káwọn yẹn kàn máa rí lọ́wọ́ wọn. Wọn ní cassette àrí lọ́wọ́ Daddy G.O yẹn, àfi kára àbí bẹ́ẹ̀ kọ́. Wọn Daddy G.O sọ̀rọ̀ ń gbá ẹ o, but wọ́n ti rí lọ́wọ́ ẹ̀, àwọn náà lọ rà. Ìkejì, kí daddy yẹn kàn wá yọjú, bó bá fẹ́ bẹ̀rẹ̀ message àbúfẹ́sọ̀, kó ní, "Have you watched this film?" Àwọn èèyàn wá wò tí kò ní, "I will not say anything," kó dẹ̀ fi ilẹ̀ wọn á sá wọn lọ rà. Ìkẹta, kó tí a ní, "If you have not watched this film, go and try it. Daddy will talk to you." Everybody ló máa rà. Ẹ jẹ́ á máa wádìí ohun gbogbo ká tó ṣe o. Ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, àwa ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká rí i wípé a mú wádìí ohun gbogbo dájú ní ète wa, kí a má láàánú jù, kí a má jẹ́ kí ìtara láti ṣiṣẹ́ Olúwa lára àwọn èèyàn kó mú wa lọ spread the gospel tí ò dáa. Tí bàbá ẹ̀ bá fi jẹ́ lọ ní Àgbàlá Gabriel, á pa àwọn èèyàn lára o. Ó ṣeé ṣe kán mú bàbá yìí wọlé. Tí ẹ bá kíyèsí ìkan nínú ọ̀rọ̀ tí ẹni tó pè láti Ìlọrin yẹn sọ nínú àwọn yẹn pé nígbà tó ń kó àwọn jọ, wọn fẹ́ lọ ṣe training kan ní Nasarawa, pé ó lù wọ́n ní jìbìtì owó, ó tún lu àwọn kan ní jìbìtì ara. Alágbára ń ṣubú o. Kó má jẹ́ wípé nígbà wọn bá wá bẹ̀rẹ̀ sí ní lu jìbìtì ẹ̀mí àti tara náà nínú ìjọ, àwọn tí Bíbélì ní tán bá rò pé àwọn dúró kan ṣọ́ra kán má bàa ṣubú, wọn wá bẹ̀rẹ̀ sí ní ṣubú. Àwa tó di ní ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ẹ̀yìn akọ̀ròyìn, ẹni tó bá lórúkọ òun ni Ẹ̀ làbùkù wá kiri.
Àbùkù wá kiri.
Mò ń sọ fẹ́ẹ́ kan pé you have to make it, you have to be on top before you become a story. So Ọlọ́run kó ràn wá lọ́wọ́ o. Ẹ jẹ́ ká máa wádìí ohun gbogbo dájú. Àwa èèyàn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣọ́ra láti máa sáré gbé ní tá a bá rí. Àwọn tó pè mí lé méje, ah, etí bàbá 83 ní tí wọ́n ń sọ nìyẹn o, tí ò ní nǹkan kan. Báwo bàbá 83 ò ṣe ní ní nǹkan kan? Ẹ jẹ́ á sòótọ́, bí ò ní análòkù singlet. Wọ́n ní kò síkú tí ó pàgbà tá à ń gbapò lórí ẹ̀ bẹ́ẹ̀. Bó ti jẹ́ professor yẹn náà tó, bí ò bá ní, kò ní burúkú kó má kéèyàn kan mọ́ lára tó tiẹ̀ lè máa fún ní búrẹ́dì jẹ́ lẹ́ẹ̀kan lójúmọ́. Bàbá yóò dárúkọ ọrú ẹ̀ o. So ẹ jẹ́ ká ṣọ́ra wa, kí a má máa sáré gba ìròyìn sọ́pọlọ, ká má sáré gbé ìròyìn gbàgbọ́. Wọn ń dáṣà kan, mo rò bó ṣì wà náà, wọn á ní ìròyìn ẹlẹ́jẹ̀. Èmi máa ń sọ pé ìròyìn ẹlẹ́jẹ̀, rédíò tí ò lo bátìrì ló ń gbé jẹ́ làwa èèyàn. Ẹ má jẹ́ ká jẹ́ rédíò tí ò lo bátìrì. Tá a bá gbọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká wádìí ẹ̀, ká dẹ̀ máa ní sùúrù ká tó tàn. Ọlọ́run ràn wá lọ́wọ́. Ire o.
Àmín, ẹ ṣeun. Gbàǹkangbè ọ̀rọ̀ lélẹ́yìí báyìí. Ká tó wá máa lọ, ẹ ti fi àmọ̀ràn síta. Ṣé ń tẹ́ wá ń sọ báyìí ni wípé kí Àgbàlá Gabriel kí wọ́n lọ jáwọ́ lórí ọ̀rọ̀ bàbá 83?
Ẹ mi ò pé kán jáwọ́, Ṣùgbọ́n àtúnṣe ilé ayé bàbá yẹn gangan ni kí wọ́n kọ́kọ́ ṣe kó tó máa bá bẹ̀bẹ̀ fún àánú. Ẹ mi mọ bí mo ṣe fẹ́ sọ, an unrepentant somebody cannot you cannot make a plea for an unrepentant somebody.
Bàbá, ẹni kan dáríjì yín.
Ẹ sọ̀rọ̀.
Bàbá, ẹ sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ tó ní mo gbọ́ ọmọ ẹbí náà.
Bàbá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Bàbá, ẹ sọ̀rọ̀. Ó yá yá. Bàbá, ẹ sọ̀rọ̀.
Ta ni mo ṣẹ̀?
Ah, bàbá, ẹ má sọ ọ́ tẹ́ ẹ sọ yẹn. Ẹ má sọ ọ́ tẹ́ ẹ sọ yẹn. Ẹ má sọ ọ́ tẹ́ ẹ sọ yẹn. Bàbá, ẹ sọ̀rọ̀.
Somebody told me a story.
Ẹ sọ̀rọ̀. Ẹ wò bàbá.
I have a story.
Bàbá, ẹ kàn ní kọ́ má bínú.
Ẹ má gbàgbé láti bá wa máa share fídíò yìí, máa bá wa pín sí Ẹ máa jẹ́ kó lọ fà.
Ṣé mo lè tó bá yín sọ̀rọ̀?
Ẹ ṣé gan-an ni.
Ó yá, ẹ jẹ́ kọ́ má bínú. Ẹ má sọ pé ta lẹ́sẹ̀.
I had a story. Somebody knew me. Somebody told me something. So, but I'm not ready to disclose it. We are begging. They will daddy to dọ̀bálẹ̀.
Bàbá, ẹ sọ dáadáa, bàbá, ẹ jọ.
Káwọn ọmọ Nàìjíríà má bínú.
Àwọn tẹ́ ẹ ti ṣẹ̀, ẹ sọ bẹ́ẹ̀.
Àwọn tí mo ti ṣẹ̀.
Ẹ sọ dáadáa, ó yá, ó yá.
Ẹ dáríjì mi.
Àwọn family yín náà, ẹnì kan dáríjì yín. Àwọn family yín náà, ó yá bàbá. Gbogbo àwọn ọmọ yín tí wọ́n wá sọ́dọ̀ yín mọ́. Bàbá, ẹ nílò kẹ́lẹ́ fún yín ₦1. Àwọn ọmọ yín ti jẹ́ ọmọ yín, ọmọ mi, ọmọ wọn mẹ́wàá tó ti jẹ́ yẹn. Àbí tí ó wà fún wọn bàbá nìkan. Bẹ́ẹ̀ tó ní pé bàbá ò rántí wọn, wọn sá.
Bẹ́ẹ̀ni.
Bàbá, gbogbo àwọn ọmọ yín, ẹnì kan má bínú. Káwá gbé yín báyìí, ọjọ́ alẹ́ lẹ́wà. Ó yá bàbá, ó yá.
Ẹ má bínú, ẹ̀yin ọmọ. Ẹ dáríjì mi.
Bàbá, ẹ sọ̀rọ̀ dáadáa. Bàbá, ẹ sọ̀rọ̀ dáadáa.
Àti mú òdodo lẹ sọ. Bó ṣe rí nìyẹn.
Bàbá, ẹ sọ̀rọ̀ dáadáa.
Ẹ̀gbọ́n wọn wà lápáta nísìnyí.
Ẹ sọ̀rọ̀ dáadáa.
Mo gbọ́ ìtàn church kan, wọ́n ní prison ministry, àwọn tó máa lọ wàásù lọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n nígbà tí ọgbà ẹ̀wọ̀n ẹnìkan wá pé tó ti fayé ẹ̀ fún Jésù lọ́gbà ẹ̀wọ̀n, tó ti lọ́mọ Ọlọ́run, tó ti ṣe dáadáa, church yẹn wá wò pé tó bá padà sínú ayé, kí ni ó máa jẹ? Church yẹn wá gbà bí òṣìṣẹ́ nínú church. Ṣé pé church yẹn ṣe dáadáa, ó dẹ̀ ń ṣiṣẹ́, ó ti di brother alágbájá, brother agbájá, wọ́n ti faralẹ̀ fún, àti pásítọ̀ àtọmọ ọjọ́ wọ́n ti faralẹ̀ fún. Ọjọ́ kan wọ́n kàn ní wọ́n wá tìrì, wọ́n wá bẹ̀rẹ̀ sí rí àwọn nǹkan tó ti sọnù nínú church àti ní individual àti nínú gbogbo ilé bàbá àlùfáà. Bíbélì ní ègbé ni fún ẹni tó mú ẹlẹ́dẹ̀ tó mú lodò tó lọ fọ̀, tó yóò padà sínú ẹrọ̀fọ̀ ẹ̀. So kọ́lọ́n kó ràn wá lọ́wọ́ o. Iṣẹ́ Ọlọ́run ni. Bí àwọn mùsùlùmí ṣe ń sọ, ládá wà fún un, ṣùgbọ́n kéèyàn tó gba ládá nígbà míì tó bá ṣe oore ṣe, wàhálà àgùn o. Ẹjá imagine pọ́n ti lọ sign document kan fún you will be of good behaviour, ara ò ní wọ̀fà àbí onígbọ̀wọ́. Kí bàbá Àgbàlá Gabriel kan tẹ̀síwájú láti máa ṣoore, kan tẹ̀síwájú rẹ̀ máa rẹ́ ẹ̀wọ̀n yẹn wá, ṣùgbọ́n kan di ọ̀rọ̀ kan mọ́wọ́ sí, wádìí ohun gbogbo dájú kí ó sì di òtítọ́ mú. Wádìí ohun gbogbo dájú yẹn ó ṣe pàtàkì.
Ẹ ṣeun, ẹ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tó ń wò.
Orúkọ mi ò yàtọ̀ sí bí a ti mọ̀ sí àti bí a ti máa lọ títí di ọjọ́ tí Ọlọ́run bá ní hẹn. Ìyẹn orúkọ mi náà ní Adé ọmọ Àlàó. Ire o.
Ọmọọba Adé Àlàó, ẹ ṣeun o, àmọrírì yín lórí ètò lónìí. Èrò tiyín náà lójú òpó sọ fún ni, ẹ jẹ́ àmọ́ kẹ́ ẹ sì tún pín fáwọn ẹlòmíín. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é, ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties, ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni, torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralẹ̀ lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.
Ẹ máa bá wa wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀. Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.